Ẹ kú déédé ìwòyí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wa. Oòduà á gbè wá, kò ní gbe ọ̀dàlẹ̀. Ojú tẹ fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wa kò ní di. Gbogbo ibikíbi tẹ bá dé báyìí, ẹ máa rálàánú. Ṣẹ̀kẹ̀rẹ̀ kì í bá wọn ròde ìbànújẹ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ Koiki Media, ẹ ní bá wọn ròde ìbànújẹ́. Bóyá máa jẹ́ nìyẹn lọ́lá Ọlọ́run. Èní ní ọjọ́ Sátidé, ọjọ́ Àbámẹ́ta, gbogbo àbá ire tá a dá, kó bẹ̀rẹ̀ sí máa wá sí ìmúṣẹ. Àbá tá a dá pé a máa bímọ, a máa kọ́lé mọ́lé, a máa ralẹ̀ mọ́lẹ̀, gbogbo ẹ̀ kó bẹ̀rẹ̀ sí máa wá sí ìmúṣẹ. Gbogbo àdáwọ́lé wa kó máa yọrí sí rere. Àṣetì ò ń dé bọ́jọ́, àṣetì ò ń dé bọ́rùn. Káṣetì ó kéré ó tóbi ni, kó má ṣe jẹ́ tiwa o. Gbogbo nǹkan tá a bá dáwọ́lé á máa yọrí sí rere. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí ká, ẹ bá wa pín káàkiri kí wọ́n bá kọ́ lè máa gbọ́ wa ní ketekete bó ṣe ń lọ láti iléeṣẹ́ Koiki Media. Koiki Media, bringing the world closer to your doorstep. Ní báyìí, a mú bó ṣe ń lọ ní àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. Lágbára Ọlọ́run, àpò ṣàṣàmùrà kì í gbẹ o. Àpò ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ support iléeṣẹ́ Koiki Media, àpò yín ò ní gbẹ o. Ètò tá a mú wá fún yín lénìí òun ni pé àwa ọmọ Yorùbá, ilé tó lọ, ọmọ Yorùbá, ilé tó lọ, ilé tó lọ o. Ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà fún ìwọ́de òmìnira ti Yorùbá Nation tó ń bọ̀ lọ́nà báyìí, mega rally. Ẹ jẹ́ ká bọ́ta, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà. Ẹ̀yin ìyá ọlọ́jà, bàbá ọlọ́jà, ẹ̀yin oníṣòwò, ẹ̀yin ẹgbẹ́ ọ̀dọ́ lóríṣiríṣi, bí ẹ ṣe ń fún àwọn olóṣèlú ní àtìlẹ́yìn nígbà tí wọ́n ń ṣe campaign, àtìlẹ́yìn tẹ́ fún àwọn olóṣèlú, wọ́n fìyà jẹ yín ni. Ẹ wá fún wa ní àtìlẹ́yìn, ẹ̀yin fún àwọn olóṣèlú látìlẹ́yìn kí a wá ṣe Yorùbá Nation. Ẹ jẹ́ bá wa pín ètò yìí káàkiri, ẹ bá wa share ẹ̀. Ẹ jẹ́ ká fún ilẹ̀ Yorùbá, ìran wa, látìlẹ́yìn. Ẹ má jẹ́ ká fún ẹgbẹ́ òṣèlú kankan ní àtìlẹ́yìn. Eléyìí tó jẹ́ ọmọ Yorùbá gan ta tìlẹ́yìn ta ní tó ní òun ló kàn by fire by force. Tẹ́yìn ẹ̀yin tí a ní kẹ́ má dìbò tí ẹ gbọ́, ṣe ti rí ìyà tó ń jẹ everybody báyìí? Ẹ pé àtẹni tó rà ń bẹ̀, àtẹni tó rà ń bẹ̀, everybody ló ń san nǹkan tí kò rà. Nítorí ẹ̀, màá pè yín, màá rọ̀ wá, àwọn ọmọ Yorùbá ní tilé toko, wípé Yorùbá Nation òun nìkan ni ọ̀nà tí a lè gbà ní ìfọ̀kànbalẹ̀. Ẹgbẹ́ òṣèlú kankan kò ní àǹfààní tí wọ́n fẹ́ ṣe fún wa o, lẹ́yìn wípé ẹ jẹ́ ká máa múra sílẹ̀ fún ìwọ́de wọ́ọ́rọ́wọ́ tí a fẹ́ fi gba òmìnira, ta fi ń pè fún òmìnira ilẹ̀ Yorùbá, torí ọmọ aládé làwa Yorùbá, a kì í ṣọmọ ẹrú. Báwo ni ọmọ bá ṣe wá ń jagun bí ẹrú? Àwa ni ọmọ aláṣọ tó ń wàkísà tó tún dunnú, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ ẹlẹ́ran wá ń jẹ egungun, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Àtúndùnnú. Gbogbo nǹkan tó lè ṣàǹfààní fún wa làwọn olóṣèlú jẹgúdújẹrá ẹ̀ ni wọ́n ti kó mì, àtàwọn Fúlàní tí wọ́n ń darí wa. Ìdí nìyí mo fi pẹ̀yìn màmá wa, ẹ̀yin bàbá wa, wípé òmìnira ilẹ̀ Yorùbá òun ni kẹ́ jẹ́ ká kó jẹ wá lógún, nítorí wípé Yorùbá Nation, no going back ni. Òmìnira ilẹ̀ Yorùbá yìí, a máa gbà á pẹ̀lú àṣẹ Ọlọ́run, torí àwa ò ní agbára, ọ̀lẹ ni wá. Ṣùgbọ́n Elédùmarè òun lọ́ba alágbára, òun lọ́ba tó máa tì wá lẹ́yìn tí a máa fi rí òmìnira ilẹ̀ Yorùbá gbà. Òmìnira ilẹ̀ Yorùbá tá a bá dẹ̀, àwa tí a ní lọ́kàn tí a dalẹ̀ Yorùbá, a ní fẹ̀mí ara wa di. Ijó á máa dé bájó fún wa, ayọ̀ máa dé báyọ̀ fún wa. Ẹ jẹ́ ká sọ fáwọn ìyá wa, màmá wa, ẹ̀yin tẹ́ wà lókè òkun, ẹ pe àwọn ẹbí yín tó wà nílé gẹ́gẹ́ báwọn Onítìrí náà ṣe pa àwọn ẹbí wọn tó lọ ṣe eléyìí. Ẹ sọ fáwọn ẹbí yín tó wà nílé pé kí wọ́n tú yáyá, kí wọ́n tú yàyà, kí wọ́n jẹ́ ká ìjọ gbìmọ̀ gba òmìnira ilẹ̀ Yorùbá, nítorí ìtura ilẹ̀ Yorùbá òun ló jà wá lógún.
Gbogbo àwọn èèyàn wa tí wọ́n ń pa ó ti pọ̀ jù. Ìyà ń jẹ àwọn èèyàn. Ẹ wo NANS president, nítorí pé ó sòótọ́ ọ̀rọ̀, ẹ wo bí wọ́n ṣe nà án. Ṣé orí orílẹ̀-èdè bẹ́ẹ̀ yẹn òun la wá sọ pé ká máa lọ? Orílẹ̀-èdè tá a lè sọ̀rọ̀ bóyá wù wá. Very Dark Man sì, àmọ́ ibi tó wà, àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ sí. Ṣé orí orílẹ̀-èdè yẹn ṣóun ló wá yẹ kí a máa believe lé lórí? One Nigeria, scam ni, jìbìtì ni. Orílẹ̀-èdè Nàìjíríà, jìbìtì ni, torí jìbìtì ni wọ́n fi kó jọ ní ọjọ́ kìíní àná, àwọn Lord Lugard. Ṣùgbọ́n pẹ̀lú àṣẹ Ọlọ́run, òmìnira ilẹ̀ Yorùbá tá à ń wò lọ́ọ̀kan ẹ̀, á dé bá wa láyọ̀, á dé bá wa láyọ̀, kò ní dé bá wa nínú sàárè. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ má jẹ́ ká bẹ̀rù o, nítorí wípé àsìkò ti tó. Ẹ má jẹ́ ká bẹ̀rù, ẹ jẹ́ ká túyáyá, ẹ jẹ́ ká túyàyà. Gbogbo wa, nǹkan tí a bá mọ̀, ìwọ tó jẹ́ oní àdúrà ni, gbàdúrà. Ìwọ tó jẹ́ oníṣàngó, gbogbo ọ̀nà tẹ bá mọ̀ ní kẹ́ jẹ́ ká jọ fi ṣe, ká jọ fi gbòmìnira ẹ̀. Torí àwọn Yorùbá, wọ́n ní àgbájọ ọwọ́ òun la fi ń sọ̀yà. Wọ́n dẹ̀ ní àìrìnpọ̀ ọmọ ejò ló ń jẹ ọmọ ejò níyà. Lágbára Ọlọ́run, ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá. Ìkọ̀kan náà ni wá, nítorí wípé ẹ má jẹ́ ká fi ìjà ẹ̀sìn kán fi ìjà ẹ̀sìn kán fẹ̀sìn tàn wá, torí àwọn ìmíì wà nínú wa, wọ́n ti di ẹrú Àràbù látara wípé àwọn yẹn ń gbówó fún wọn pé kán lè ta ilẹ̀ bàbá wọn, kán dabẹ̀ rú. Àwọn Boko Haram, àní káwọn àáfàá, àwọn Muslim, gbogbo wọn, kí wọ́n ṣe program lórí wọn, kẹ́ lè mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn kan wọ́n ti tààràn wọn nítorí ìjẹkújẹ tí wọ́n fẹ́ jẹ. Gbogbo ẹ̀yin ẹgbẹ́ NATA, ẹ̀yin ẹgbẹ́ road, gbogbo ẹ̀yin ẹgbẹ́ tó jẹ́ pé táwọn olóṣèlú bá yẹn campaign, gbogbo yín ẹ máa gbé gèlè, ẹ máa ṣe gbogbo ẹ̀. Gbogbo yín la pè o. Student union, gbogbo yín pátápátá la pè, torí gbogbo yín ni ọmọ Yorùbá. Gbogbo yín náà ni ìyà tó ń jẹ everybody, tó ń jẹ wá ẹ̀ ló jọ ń jẹ. Gbogbo yín la pè o. Gbogbo yín pátápátá la pè, àtọba àtìjòyè àtàráàlú, gbogbo yín la pè láti jọ jìjà òmìnira ẹ̀, torí òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ èmi lógún o. Lágbára Ọlọ́run, èmi ò ní gbẹ̀bọ̀dé fún ìran mi o. Ìran aládé nìran mi, ìran Yorùbá ni ìran mi, ọmọ Yorùbá ni mí, mi ò ní fọwọ́ òsì júwe ilé bàbá mi o. Torí náà, mo pè yín o, mo bẹ̀ yín ni, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà, kí a tí mọjọ́ tó máa jẹ́ o, ṣùgbọ́n tó bá ti pè, tẹ́ bá ti pé àwọn èèyàn ń ṣe kinní, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká sọ̀rọ̀ sókè, torí gbogbo wa nìyà ń jẹ. Ẹni tó bá níyà ò jẹ òun nílùú yìí, ó ń parọ́ ni, ó ń pa irọ́ ni. Gbogbo àwọn ọmọ wa, wọ́n ti di olóṣó tán. Torí náà mo ṣe sọ wípé ọmọ Yorùbá, ilé tó lọ, ẹ jẹ́ ká relé, ilé là ń lọ. Àgbẹ̀ kan ò roko roko kó gbàgbé ilé. Mo pe ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, ẹ jẹ́ kí á relé, nítorí wípé òmìnira ilẹ̀ Yorùbá òun gangan ni ká jẹ́ kó jẹ wá lógún. Ẹ jẹ́ gbogbo àwọn ọ̀rẹ́ wa náà, ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ẹ má jẹ́ ká bẹ̀rù, because ìbẹ̀rù tá à ń bẹ̀rù náà, ebi ń pa ẹlòmíì mọ́lé. Ẹ ṣe kúkú jẹ́ ká bọ́ta, wọn ò lè pa gbogbo wa tán, torí wípé ọlọ́pàá náà ìyà ń jẹ, sójà náà ìyà ń jẹ. Ìwọ tó bá jẹ́ sójà tó jẹ́ ọmọ Yorùbá gidi, àtẹ̀yin ọlọ́pàá tó máa ní kẹ́ lọ́ máa yìnbọn, kẹ́ lọ́ máa disturb àwọn tí wọ́n ń béèrè fún ẹ̀tọ́. Ẹ rántí ọmọ tí nínú àwọn tó ṣe 30 rounds, ẹ máa wọ̀ wọ́n, àwọn tó ti ṣe ọlọ́pàá rí, ẹ wò kan tó gbẹ̀yìn wọn. Ẹ tó design flag fún Nàìjíríà gan, ó kú. Nàìjíríà ò wo ibi tó wà. Ó ní ọjọ́ tó fi gbókùú ẹ̀ sí mọ́ṣúárì káwọn ẹbí ẹ̀ tó lọ sí. Benjamin Adékúnlé, ó sick, Nàìjíríà government ò rí tiẹ̀ rò. Torí ẹ̀ mo ṣe máa sọ fún yín pé ẹ jẹ́ ká ṣí ọpọlọ wálẹ̀. Ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jára wa, torí wípé ẹ jẹ́ ká jára wa. Tó bá ń gbọ́ jára ẹ̀. Tó bá ń gbọ́ kó jára ẹ, Ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ni o, ilé tó lọ o. Gbogbo ẹ̀yin tẹ́ yìí ń lọ sí meeting APC náà, gbogbo yín náà jọ nìyà jọ ń jẹ wá o. Ẹ má dẹ̀ lọ meeting APC àti PDP mọ́ o. Ẹ̀yin náà wá join Yorùbá Nation Movement ní agbègbè yín. Ẹ má jẹ́ ká bẹ̀rù. Tẹ́ bá torí pé torí rice tó ń fún yín, tí ẹ bá tẹ̀lé wọn mọ́, ẹ máa rí rice yẹn jẹ. Ṣé nǹkan tí mò ń sọ ti yé? Ọlọ́run tún máa ṣínà ẹ̀mí fún yín. Torí ẹlòmíì ti rò pé, ah, tóun ò bá ṣòṣèlú mọ́, òun ò lè jẹun, òun ò lè rówó gbà mọ́, òun ò lè kíní. Tí ẹ bá tẹ̀lé wọn, Ọlọ́run máa ṣínà ibi tẹ́ ti máa jẹun. Torí Ọlọ́run ọba ẹ̀ tó dá wa sílé ayé, ó ti pèsè nǹkan tá a máa jẹ. Tí a bá gbòmìnira ilẹ̀ Yorùbá, ètò ààbò tó nípọn máa wà. Tẹ́ bá lọ wo ayé ìgbà yẹn tí àwọn bàbá Awólọ́wọ̀ tí wọ́n ń direct ìlú, á ní àmọ́ bóyá rí. Ilẹ̀ Yorùbá, ògo adúláwọ̀ ni, ẹ má jẹ́ ká jẹ́ kó parun. Ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá parun, torí ilẹ̀ Yorùbá tá à ń wò, òun lògo ilẹ̀ adúláwọ̀. Ògo ilẹ̀ adúláwọ̀ ní ilẹ̀ Yorùbá o. Mega rally yẹn, ẹ jẹ́ ká múra, ẹ jẹ́ ká túyáyá, ká túyàyà. Ìwọ tó bá ní ọjà tó ń tà ládùúgbò gan, bóyá ò ń ta ṣínṣin, ò ń ta ẹ̀kọ́ kíkọ́, tó bá mọ̀ pé ò ń ta tó jẹ́ ẹ̀kọ́ jíjẹ, ó jẹ́ aṣọ, ìwọ náà gbé wá bẹ̀ wá tajà. Nítorí wípé gbogbo ọjọ́ tá a bá fẹ́ lò ń bẹ̀, so that tí ẹ̀yin gan bá gbọ́jà yín wá bẹ̀, máa tà. Kò má rà nítorí mi ò lè fọjà mi lọ́jà tó fẹ́ tà, ìwọ gbé wá síbi rally. Tó bá níbẹ̀ rà, wàá tà. Nítorí pé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ó ti di ẹ̀tà ní kọ́kọ́ tà kọ́mọ ẹranko ẹ̀mí tó tà. Gbogbo ẹnikẹ́ni tó bá nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tọkàntọkàn kò ní rárùn owó lágbára Ọlọ́run. Bó ṣe máa jẹ́ nìyẹn. Ìyà tó ń jẹ wá ẹ̀, ó ti pọ̀ jù o. Ìyà tó ń jẹ wá, ó ti pọ̀ jù. Àìmọye ẹni tó ti jí gbé sí tí a gbọ́ nínú news. Torí ẹ̀, Ọláìyá Igwe gan-an tó lọ bọ́ra sí ìhòhò tó ṣàdúrà fún Tinubu, kíní kan kíní kan. Òun gan padà, ó padà kábàámọ̀. Gbogbo àwọn tó campaign fún Tinubu, gbogbo wọn ló padà kábàámọ̀. Torí ẹ jẹ́ ká jára wa, ẹ jẹ́ ká jára wa o. Ẹ jẹ́ ká gbà pé òmìnira ilẹ̀ Yorùbá yìí, ẹ jẹ́ ká jẹ́ kó jẹ wá lógún. Ilé tó lọ, ọmọ ilẹ̀ Yorùbá, ilé tó lọ, eléyìí tá a ṣe ẹrú lábẹ́ Fúlàní, ó tó, ó tó, ó tó. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tọ ojúlé sójúlé. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí wọ́n ní Android phone, ẹ jẹ́ ká jẹ́ kó yé wọn. Nítorí wípé, torí ẹlòmíín wò pé tá a bá gba ilẹ̀ Yorùbá, kí la máa máa jẹ? Kó tó di pé wọ́n dà wá papọ̀ la ti ń jẹun. Àwọn èèyàn wa ń kò sí nǹkan tí a mú sílẹ̀ Yorùbá ẹ̀ tá a gbìn tí kò wù, bó jẹ́ ata ni, bó jẹ́ iṣu ni, wọ́n máa wù. Gbogbo ìrànlọ́wọ́ táwọn ń ṣe fáwọn tí ìjọba àpapọ̀ tí wọ́n ń ṣe fáwọn àgbẹ̀ wọn náà, wọ́n ń ṣe fáwọn àgbẹ̀ wa níbí báyìí náà. Wọ́n ń pa àwọn àgbẹ̀ tiwa mọ́ko ni. Ṣùgbọ́n tí ilẹ̀ Yorùbá bá dúró, wọ́n máa ṣiṣẹ́ àgbẹ̀ lọ́nà nígbà ọ̀nà ìgbàlódé tó jẹ́ pé gbogbo wa la máa gbádùn àwọn nǹkan tá a ní. Àwọn tí ẹnu máa ká wọn, torí wípé ẹlòmíì tó bá ti wà lábújá àbó wà lọ́nà jíjìn, kò ní rántí ilé mọ́. Ó ṣèjọba tán, ó gbọ́nà ìlú òyìnbó lọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wa ló dẹ̀ wà nílùú òyìnbó tí wọn ò ṣe iṣẹ́, tí wọn ò ṣe òṣèlú, tí wọn ò ṣiṣẹ́ ìjọba, tó kọ́ fẹ́ dá ilé iṣẹ́ lẹ̀ ńbí. But nítorí wípé tó bá rí pé ó ń gòkè, ìgbà yẹn ni wọ́n máa wá ẹ̀sùn kan sí lẹ́sẹ̀ tó máa pa ilé iṣẹ́ yẹn run, tó máa jẹ́ pé Dangote ló máa tún wá máa ṣe product yẹn. Ṣé ìyẹn la fẹ́? Torí ẹ̀, ọmọ Yorùbá, ẹ ṣọ́pọlọ lẹ̀ o. Ẹ ṣí ọpọlọ lẹ̀, ẹ jẹ́ ká jára wa. Ilé tó lọ, eléyìí tá a ṣe l'under Nigeria allocation 419, ó tó gẹ́. Tẹ́ bá gbọ́ ó tó gẹ́, ìdààmú ayé gbogbo àwọn ọmọ Yorùbá ó tó gẹ́. Torí náà, à ń sọ fún yín o. Màá dẹ̀ fàsìkò yìí sọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí Ọlọ́run bá kẹ́, gbogbo àwọn nǹkan tí wọ́n need fún láti fi jẹ́ kí rally dùn, ẹ jẹ́ ká support. Gbogbo àwọn èèyàn náà ṣáà ní bá yín donate fún àwọn èèyàn wa tó bá gbàpótí, tó bá fẹ́ ṣe òṣèlú. Ẹ jẹ́ ká donate fún Yorùbá Nation.
Torí náà, màá rọ̀ wá o wípé ẹ jẹ́ ká ṣí ọpọlọ wa lẹ̀ o. Gbogbo àwọn ọmọ wa nísìnyí tán lọ sí school, ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹ̀mí ó máa lọ school, ṣòkòtò ẹ̀ ti ya, aṣọ ti ya, kò sí ìjọba kankan tó rí tiwọn rò. Àìmọye school ìjọba ẹ̀mí sì pẹ̀lú òjò tó ń rọ̀, tí òjò ti ká páànù bẹ̀, òjò ti ká gbogbo páànù bẹ̀, still náà wọn ò tíì ṣe é. Àwọn ọmọ ẹ̀mí gan wà tó jẹ́ pé abẹ́ igi ni wọ́n ti ń gba lecture ní school, níbi táwọn ọmọ tí wọ́n ti ń gba AC sára. Ṣé ìyẹn la máa máa ní pé one Nigeria, one Nigeria? Scam ni one Nigeria, one Nigeria, ẹ̀tàn ni, ẹ̀tàn tó tó one Nigeria láyé kò sí. Wọn ní one Nigeria, àwọn kan ń gbádùn, àwọn kan ń suffer. Torí náà, ọ̀rọ̀ díẹ̀ ó tó fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀ á dodindi. A máa dánu dúró báyìí ná, ẹ túbọ̀ máa gbádùn wa jù bẹ́ẹ̀ lọ. Lẹ́ẹ̀kan sí, Koiki Media, bringing the world closer to your doorstep. Iléeṣẹ́ Koiki wọ́n mú gbogbo àgbáyé wá sí ẹnu ọ̀nà yín. Bẹ́ẹ̀ ni, èní ní ọjọ́ Sátidé tó jẹ́ ọjọ́ kẹta nínú oṣù karùn-ún ní ọdún 2025. Lágbára Ọlọ́run, gbogbo àwa tí a ní lọ́kàn, ta nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lọ́kàn, lágbára Ọlọ́run, a ní fẹ̀mí ara wa dí ṣètùtù ilẹ̀ Yorùbá. Gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àwọn náà máa kú fún wa jayé o. Ijó á máa dé bá jó fún wa, ayọ̀ á máa dé báyọ̀ fún wa. Ẹ túbọ̀ máa bá wa support iléeṣẹ́ Koiki Media. Ẹ bá wa love, ẹ bá wa like ẹ. Ẹ túbọ̀ bá wa fi tó àwọn èèyàn yín létí pé òmìnira ilẹ̀ Yorùbá ń bọ̀ lọ́nà. Lágbára Ọlọ́run, bó ṣe máa jẹ́ nìyẹn, a ní ṣàṣetì o. Ire o,